بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
آمين.
اللهم صل صلاة محسنة على سيد المحسنين.
آمين.
وعلى آله وصحابه حق قدره ومقداره العظيم.
آمين.
Ọlọ́run kágbárí gidá ọmọ pẹ̀lú ń dá aṣọ àláti.
Ọlọ́run kágbárí gídá ọba pẹ̀lú iná sàlátì.
Pẹ̀lú Sheikh Sulaimana ilé ìyá ẹ̀yìn odi.
Pẹ̀lú Sheikh Sulaimana ilé ìyá ẹ̀yìn odi.
Gbogbo kú mùsùlùmí, Ọlọ́run kẹ́wọ̀n gbàbọ̀ wọn.
Gbogbo òkú mùsùlùmí, Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn. Ọlọ́run kágbárí gídá ọba pẹ̀lú iná sàlátì. Pẹ̀lú Sheikh Sulaimana ilé ìyá ẹ̀yìn odi. Gbogbo òkú mùsùlùmí, Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Álímì.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Bígórè.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Tákùtì.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Kò kéwú kò béèrè.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ọmọ ìyá ní sọ̀rọ̀.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Tajul Adabi.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Tajul Mumini.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Kamali.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Ádámà.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Àfáàní kọ̀rọ̀.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Bàbá Òjìbára.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Bàtúrè.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ẹlẹ́hà ní Pàkátà.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Oníwìrìdí ní Pàkátà.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Ṣéwù Gálí Aláàyá.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Amirul Jeishi.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Alá Azrafi.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Tí Mẹ́kàbára.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Usmanu Ẹlẹ́yìnlá.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Àbúkù ní Kótófù.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Murtala Ìmáàmù Bani.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Bàbá Ìṣẹ́hù Yásìn.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Sayyidina Alẹ́ Àmáwí.
Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Gbogbo mùsùlùmí, Ọlọ́run kẹ́ wọn gbàgbọ́ wọn.
Ọlọ́run kágbárí gídá ọmọ pẹ̀lú iná sàlátì. Pẹ̀lú Ṣẹ́yìkú Sùlẹ́ìmánà ilé ìyá ẹ̀yìn òdì. Gbogbo kú mùsùlùmí, Ọlọ́run kẹ́ wọ́n gbàbọ̀ wọn.
Gbogbo àwọn tí a dárúkọ yìí àti àwọn tí wọ́n pọ̀ tí a láǹfààní àti dárúkọ wọn, nínú wọn làwọn tí wọ́n bí wọn náà wà. Tọ́lá pé àwọn tí wọ́n bí ọ èèyàn rẹ̀ ni wọ́n sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Nínú wọn làwọn àlùfáà tí wọ́n kọ́ èmi pẹ̀lú rẹ̀, nínú wọn làwọn ọ̀gá wa, nínú wọn làwọn tí a ṣe ríire lára wọn, nínú wọn ni àwọn tí wọ́n bí Alhaji wa Muhammad Bashir Bọ́lárìnwá, ṣé mo gbà á? Ọmọlẹ́jà. Àwọn tí wọ́n bí nínú àwọn ẹni ire tá a wí yìí ni wọ́n wà, torí pé àpẹẹrẹ téèyàn bí mọ bàbá rẹ̀, ọmọ rẹ̀ ni.
Àkíyèsí tí wọ́n fi owó ni pé tó bá fẹ́ mọ̀ bí bàbá kan ti rí, ọyẹ́ lérí ibú ni bàbá rẹ̀ àbí lérí ire. Àbọ̀ fẹ́ mọ bàbá ẹlòmíì náà àti ìyá rẹ̀, ọyẹ́ lérí ibú ni wọ́n àbẹ́ lérí ire. Àwòrán tó fi wò ni pé báwo ni ìgbésí ayé ọmọ rẹ̀ ti ń rí. Wọ́n ní àlùwọ́lẹ́dù ṣé àbí ṣé Ibrahim ló wí bẹ́ẹ̀.
Sirru
Ó ń tọ́ bá fẹ́ tú àṣírí bàbá kan, tó bá fẹ́ mọ àṣírí bàbá kan, lọ wo bọ́mọ rẹ̀ ti rí. Gbogbo ẹ̀yin tẹ́ ìjòkó yìí, kálukú ń tú àṣírí bí bàbá rẹ̀ ti rí ni. Alhaji wa Muhammad Bashir, èrí bẹ́ẹ̀ ti rí yìí ní júwe pé àwọn tí wọ́n bí ẹni rere ni wọ́n. Èmi pẹ̀lú rẹ̀ náà bá ti rí yìí náà ní júwe báwọn tó bí àwa náà ti rí. Báwọn yẹn bá ti rí kó rí dáadáa, ó túmọ̀ fáwọn tó bí ọ̀dà nù. Tó bá ti rí jákujáku, àníyàn àwọn tó bí ọ rí jákujáku nù. Ọba tí ó ní kí gbogbo wa yìí rẹ́ni rẹ bí wa, gbogbo àwọn ẹni rẹ ìlú láti pọ̀ tó wájú Ọlọ́run láti rí àfáàgbàṣe wọn Álímì, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Ó ṣe ṣéwù náà kó wúwo. Ṣe é lẹ́ẹ̀kan sí. Yasmuka minan nasi la takhafu darakan wala
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n wá fi àwọn àgbàlagbà nì òbí kí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Sheikh.
Ẹ̀mí gígùn tó pọ̀, àlàáfíà tó pọ̀, àṣeyọrí tó pọ̀, lọ́nba wa ṣe fún wọn sí.
Àmín.
Mo fi orúkọ wọn, mo fi kí gómìnà wa tòní, ọlọ́mọba wa fi wọ́n mọ̀nà rí.
Àmín.
Má jẹ́ kí wọ́n sì ṣe.
Àmín.
Fún wọn láṣeyọrí.
Àmín.
Wọ́n wá fi orúkọ àwọn méjèèjì yìí, mo fi kí ẹ̀yin ìlú tẹ́ wà ń jòkó. Tábà ní ìlú ẹ̀yin tẹ́ wà ń jòkó yìí ni gbogbo yín kí lè kí tán, àmọ́ wọn bá ẹni tí wọ́n bá dákọ, ẹni tí ì bá dákọ, ẹ dákọ ẹ méjì mi. Ó lè máa wọ ẹlòmíì tí ó rò pé mo rí un tó ṣe pé rí fẹ́ kó ju wá kàn pàdé ni. Àti pé ọjọ́ ti lọ, mo kí ìjókòó bàbá wa àgbà tó yẹ pé bàbá ti ń rí wọn jòkó, ọjọ́ tí pé bàbá wa ọlọ́lá wa ọba lọ́rin bẹ́ẹ̀ jòkó náà nù. Bàbá wa máa dìbò ti bàbá wa ọba lọ́rin. Ẹ̀tún ṣe lẹ́ẹ̀kan sí i. Àṣẹyìn náà ni mo tẹ̀lé dé àyè bá a ti tẹ̀ fi pàṣẹ. Mọ́tò sienna ńlá wa ń bẹ ní Ògbómọ̀ṣọ́ tó ń lọ́kùn síwájú. Àmọ́ àṣẹyìn ni pé kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ dá wa dúró láti má lè dé àyè. Ọba tí ó fi àṣẹ sí yín lẹ́nu, ọba náà kọ́ mọ́ gbà láéláé.
Àmín.
Bí mo ti kí yín, mo kí àwọn àgbàlagbà, àwọn àgbẹ̀gbẹ́, mo kí wa Alájì Akọ̀gùn Oyèdépò. Ẹni Allahu Akbar. Kò sí tí ọ̀rọ̀ ọ̀rọ̀ fọlọ́run o. Ọba ti kó wọlọ́run bẹ́ẹ̀, ọba ti kó wù.
Mọ́kànjú ìgbèjù.
Náà mo kí yín púpọ̀, mo kí yín pé ẹkú sẹ́, ẹkú sẹ́, ẹtí ṣe é bọ̀ pẹ́, ẹtí ṣe é bọ̀ pẹ́. Nígbà tẹ́lẹ̀ tẹ̀ yìí bọ̀, ó ní iye mítì táwa yín náà jọ jòkó sí. Ó níye. Bẹ́ẹ̀ni náà ti sọ olóṣèlú, ó níye mítì tọ́jọ́ dà wá pọ̀. Nípa kílù yọ ọmọ bá bàjẹ́. Bọ́rọ̀ bá kàn mí ní mítìnì yìí pé àtàdúrà lèmi máa ń ṣe pọ̀. Ìtì máa sọ ni pé gbogbo àwọn aspirant tí ó bá sowọ́pọ̀ pẹ̀lú ẹni Ọlọ́run bá yàn, Ọlọ́run ò ní yan ọmọ rẹ̀ sí nǹkan rélẹ̀ yìí. Ọ̀rọ̀ tẹ́mi máa sọ ọdún jọ náà. Lérí kọ́ba dá. Kọ́ba jẹ́ náà wí ń dáàbọ̀ náà ni o.
Èèyàn kọ́kọ́ já èèyàn tó rẹ nǹkan á sì máa dàrú kó tó tò, nǹkan kọ́kọ́ korò kó tó dùn. Ètò burú jù ni pé njọ́ tí nǹkan korò, wọ́n sọ pé kọ́ máa korò lọ, yóò sì máa korò lọ. Njọ́ tí nǹkan ń dìjà, wọ́n sọ pé ẹja máa jà á lọ, wọ́n ẹja lọ, jà á tán ni. Torí pé lẹ́yìn ẹkún ẹ̀rín yóò wá dé.
Àmín.
Gbogbo ẹkún Kwara tẹ̀sán ni ẹ̀rín náà ni ó padà já sí.
Àmín.
Ẹ dákun, ẹ sàmì náà dáadáa. Mo kí yín, mo kí Alhaji wa Mahmood Masakọrẹ náà wá sojú Alhaji wa Gani Olódodo síbẹ̀ náà ni àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run ní jẹ́ bàbá sí ikú.
Àmín.
Mo kí àwọn àlùfáà wa tí wọ́n ṣàdúrà ìbẹ̀rẹ̀ fún wa, àwọn Alhaji wa Ibrahim, àfáà ni wọ́n, àmọ́ àfáà olóṣèlú ni wọ́n. Wàá sábúrú níbi kábọ̀ sóṣèlú. Sọ̀rọ̀ tá a ní ni pé ẹ̀yin olóṣèlú, àwọn àfáà tá a bá wà nù yín, ẹ̀yin gbọ́ sí wa lẹ́nu, kẹ́sì gbọ́ sí wa lẹ́nu níwúlò wa nínú yín. Sábúrú níbi kábọ̀ sóṣèlú ó lè máa tọ́ wa sọ́nà pé ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí. Ọlọ́run ní jẹ́ bàbá sí ikú.
Àmín.
Mo kí Alhaji wa Olówójàre, mo kí Alhaji wa Aláṣẹ, mo wá kí bàbá wa àgbà, bàbá wa ẹlẹ́kejì wọn ẹtí bẹ́ẹ̀ pẹ́ pẹ́ gbogbo àyè agbẹ́jú bá yín nídìí òṣèlú ni ọba mi ò ní dètò mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ẹ dákun, ẹ tún sọ àwọn kan fún àwọn kan bẹ́ẹ̀ tí mọ̀. Bàbá wa ambassadọ Abíóyè, bàbá Muhammad Bello, àtúni bàbá wa Alhaji wa Saheed Pópóọlá àwọdà ẹgbọ́n lọ́n tóbi fún Pópóọlá yìí, ẹgbẹ́ tóbi lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́ tóbi lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ni, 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 àmín tí wọ́n ní ọ̀dà.
Ọlọ́run ó di mú.
Ẹ̀rọ ní Allahu akbar. Ọlá ìkọ̀ wa o, ìkọ̀ wa o, mo fẹ́ ṣàdúrà fún yín ni. Ọlọ́run gbà. Ẹ̀rọ ní Allahu akbar. Ẹ wí dáadáa.
Allahu akbar.
Aláàjì Pópóọlá yìí ní ìrírí.
Àṣẹ bẹ́ẹ̀ ti mọ náà.
Àmọ́ nígbà tí mo sọ̀rọ̀ mi rédíò, kò sí ọ̀rọ̀ rẹ̀ lẹ́mìí gbọ́. Ọ̀rọ̀ yẹn ni mo wá láìkì. Mo fẹ́ràn kéèyàn mọ̀ ọ̀rọ̀ sọ kó sì lè sòdodo. Èmi ti program ẹ̀ máa ń bí àwọn èèyàn pé alọ́mọ ẹni tí ń jẹ́ Pópóọlá yìí tó kéwù ni. Yóò máa sọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Yóò máa sọ déètì. Allahu Akbar. Padà ẹsẹ̀ sẹ́wọ̀n kan fún olùsẹ́wọ̀n bá lórí. Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ikú. Àtẹ̀tù Ọ̀fà àti tìlọrin àti tí gbogbo Nàìjíríà kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ẹ jòkó tàbí ní tó. Ọ̀nàrẹ́bù Ǹdá Ǹdẹ́wùsá Gúyèkì, àwọn ìlú wa ní Tápánu. Náà sì Ọlọ́run ní jẹ́ máa padà sí ikú.
Kúbi náà jí.
Náà ẹ dákun, gbogbo ẹ̀yin ó yẹ kí n kí lẹ́yìn bàbá wa tẹ́ ẹ jẹ́ àgbà olóṣèlú, lẹ́yìn bróda wa, lẹ́yìn ìyá wa, lẹ́yìn lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ẹ dákun, àkókò ni ò sí. Mo kí gbogbo wa pé sàlámù láyé alẹ́kùn wa rahmatullahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Níparí, alhamdulilayi, ẹ ṣeun. Wọ́n wá kí aláàjì wa tí wọ́n kó wa jọ lẹ́nìí lábẹ́ kádàrá Ọlọ́run. Bí mo ti gbọ́ lọ́dọ̀ àbá ọmọdé bọ̀, kìí ṣe pé ọjọ́ tó pọ̀ ni wọ́n fi prógrámù jòkó yìí àbí wọ́n fi rò. Wọ́n sá wá bí ìjókòó Fẹ́mi Adébáyọ̀ níjọ́ Sátọ̀dé níjẹta tí mo ti wá sí bẹ́ẹ̀. Àgbàtọ́ dalẹ́ tí ń sùn, mo bá rí kọ́ọ̀lù bàbá wa Mọ́díbọ̀. Bàbá ní báyìí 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 báyìí. Mo ní à wọ́n lẹ́ kó tí sọ pé kò mo ti dé jọ̀hún Nítorí lè kó mi ní Sunday, mo ti fẹ́ fi Monday sinmi sẹ́kọ̀ọ́, Tuesday ní tó mọ̀ bọ̀. Wọ́n làwọn fi ó kọ́ bàbá wọn bá lọ́rin pàṣẹ pé kí n máa bọ̀ wá. Wọ́n wò pé bẹ́ẹ̀ sì ro nǹkan tó dáa ní nǹkan tó Ọlọ́run láti ṣe lẹ́ẹ̀kan náà, tí àṣẹ Ọlọ́run ó sì gùn ún lẹ́ẹ̀kan náà, ó sì rí báyìí. Àṣẹ pé ẹni tó dáa dọ́dọ̀ Ọlọ́run ni. Nǹkan kan ń bẹ tẹ́ ẹ ti gbàgbé ìwà ara yín létí. Ẹ máa wò mí pé ẹ máa bá yìí rí. Àríra wa rí, a sì sọ̀rọ̀ rí. Ọwọ́nú ilé yìí rí. Mo ti pé àwọn àbá àtàjọ wá sí pé kán bá mi bí ó lè yìí. Bàtà parí election tí gbogbo nǹkan ń perí gbára wọn, mo wá dìde, mo pe àwọn ẹlẹgbẹ́ mi kan. Mo ní mo sọ̀rọ̀ kan, mo ní mo sọ pé election tá a ṣe tán yìí, níjọ́ tẹ́ election yẹn ń bọ̀ táwọn múra tá a ṣe yìí, mo pe àwọn èèyàn wípé kí wọ́n ṣe visa Dubai fún mi, wọ́n sì ṣe visa South Africa fún mi. Ó wà already pé ìbò tá a fẹ́ dì yìí, tí kì í yàn ọba wó síbi tó yẹ kó wó sí ní kọ̀kọ́ travel out ètò wálé, wọ́n ti pìpì àbísà yẹn kalẹ̀. Nígbà tí election wa parí, tó wó síbi tí gbogbo ẹ̀yin ọmọlúàbí Ìlọrin tẹ́ fi wó sí, tí ògùn náà tún wá ń rú lábẹ́ rú, tí wọ́n padà jó létí ó jókòó, wọ́n á rò pé inú ẹni tí ọ̀gbọ́dọ̀ dákẹ́ lèmi náà wà. Kò sí pọtíṣà tó fún mi lówó rí nílọrin ìjọ tètè lọ ayé bọ̀. Gómìnà làwọn nìkan ló fún mi ní mọ́tò rí, tó sì fún mi ní gbàgbà mi ní sọ yìí. Lẹ́yìn gómìnà làwọn, Ọlọ́run jọ ní àmúra. Lẹ́yìn gómìnà làwọn, kò sí olóṣèlú kan nílẹ̀ yìí tí ó sọ pé sọ́ọ̀dù lánìí mo fún 10 million rí. Ẹ̀rọ Ọlọ́run kan ránṣẹ́ sí mi pé owó fún mi ní 20 million, òun fẹ́ kí n ṣe wáàsí kan tó gbé bọ̀ òun. Mo ní kò sáyé rẹ̀ ńlẹ̀ lákòókò yìí. Ó ránṣẹ́ sí mi, ó sì tún sọ, ó tún pè mí, mo tún lọ, ó tún wí fún mi. Ó ní sẹ́wọ̀n ò jíṣẹ́, mo ní wọ́n jíṣẹ́. Ó ní àkókò tá à ń lò lọ yìí, ó ní ìṣolówó 20 million sì lè ṣe púpọ̀ nínú ayé mi, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àdéhùn tá a bá lọ rin ṣe kì í ṣàdéhùn kí n gbà tó bá dìgbà mí ẹ̀ máa mú wa. Náà nígbà tó wá fẹ́ máa ṣẹlẹ̀, wọ́n á rí pé á nínú ẹni tọ́lọ́wọ́ bí lèmi náà wà. Torí á rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n gbọ́ wá sí mi tí wọ́n sì mú un lò lérí ọ̀rọ̀ lù yìí. Wọ́n wá dìde, wọ́n wá pe àwọn afọ́rẹ́ mi táyé kẹ́yìn. Mo ní ẹnu yìí ní tí máa gbọ́ tẹ̀ máa dá akọ bí obì pé ìjọba máa kíláàsì yìí ni tẹ́ ẹ lè mú mi lọ́lé rẹ̀. Mo ní mo ní ọ̀rọ̀ bá a sọ ọlọ́rọ̀ kì í mo lọ́rọ̀ lù yìí. Mo ní ọ̀rọ̀ tèmi kìí ṣe wá sí ojú aago nìkan ní í ṣe fún lù yìí. Èyí tó bá jẹ mọ́ká ṣe é lábẹ́lẹ̀, èmi máa ṣe é láì ṣe pé torí owó. Àwọn làwọn lè lọ, àwọn á pè yín lẹ́ẹ̀kan náà, ẹ wá fún wa nígbà pé ká máa bọ̀ lágbo 10 bí abẹ́ kíní oṣù ọ̀hún lájòkó. Àwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú yín lágbo 10, a sì parí ní 12:30 to 1. Èmi ni mo sọ̀rọ̀ ọjọ́ náà, mo ní kí ni ń ṣẹlẹ̀ pé ẹ̀yin ni chairman pàtì nílùú yìí. Kí ló dé tí gbogbo yín ṣe lọ́tọ̀ọ̀tọ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe pọ̀ ló fi já síbi tẹ́ fẹ́? Ẹ wá ro gbogbo ẹjọ́ òun látòkè délẹ̀ fún wa níjọ́ náà. A ti gbọ́ ẹ dákun tọrọ lọ́wọ́, ọlọ́wọ́ gbàdúrà yín. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun tọrọ lọ́wọ́, ẹ dákun. Náà bẹ́ẹ̀ ti wá rojọ́ òun níjọ́ náà, àgbọ̀yé gbogbo àwọn tó yẹ ká rí kọ́dà nínú àwọn àgbàlagbà fà tí wọ́n jù wá lọ nínú ìlú yìí, tí wọ́n kọ̀ tó lù ọdọ́dọ̀ wọn, a sọ̀rọ̀ lérí ẹ̀. Gómìnà wa ọdọ́dọ̀ wọn, a sọ̀rọ̀ lérí ẹ̀.
Kọ́dà àwọn tí wọ́n jẹ́ fámìlì gọ́fìnà, mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀, mo ní nínú ẹni tó lẹ́nu nínú òṣèlú yìí ni mo wà. Ṣé ń sàfà àti ọmọ tí ojú bọ ọ́fíìsì ni tí ọmọ béèrè ẹ̀tọ́ rẹ̀ mi ò dé bẹ́ẹ̀ nìkankan. Àmọ́ nínú ẹni tó ṣiṣẹ́ nínú tó tún ṣe ń ta òní tó bá yíwọ́ tó bá dàrú nínú ẹni tára lọ ní ọkọ̀ rẹ mú lèmi náà wà pèsè bẹ́ẹ̀ pariwo fún wa ní òní pé kìnnì kan òní náà ló jẹ́ ń dìde. Àwa ṣiṣẹ́ yẹn gan, a sì gbà pé gbogbo sẹ́tẹ̀ yẹn bá ṣe nítorí Ọlọ́run, Ọlọ́run ó dá sí i. Ẹ pé torí Ọlọ́run yẹn fi ṣiṣẹ́, tí ẹ bá sì dá sí i ń wo ibi tí ó gbà yọ ni. Níjọ́ náà lè ti mọ̀ yín ní èèyàn dáadáa. Láti pé lẹ́yìn jọ́hun ẹ̀rí mi rí. Kọ́dà àwọn àbá yẹn fẹ́ fún mi ní fóònù nàmbà yín, mo ní nídìí ẹ̀. Èmi lè pe ẹnì kankan. Tó bá ti pa wá pọ̀, tá a bá ti túká, ọlọ́mọ tún lápàdé. Tá a bá ti pàdé, àmọ́ màá gbọ́dọ̀ àwọn ẹnìkan tẹ́lẹ̀ olówó kan wà ní ìsún lọ́wọ́ àbá ẹ̀rọ àtúntò ọlọ́wọ́ ẹ̀ má dààmú mi. Ẹ̀rí pé èyí láti jọ náà. Mo wá rí i pé ẹ mọ̀ pé mi ni ó ti pẹ́ díẹ̀. Níjọ́ òun lèmi ti máàkì yín pé nínú ẹni tí ọ̀fẹ́ kìlú yọ dà àti Ìlọrin àti Kwara, ìwà yín tí mo gbọ́ àti ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bí wákàtí 3 la fi sọ̀rọ̀, ó súnmọ́ wákàtí 3 láti 12 àbí láti 10, àwa sọ̀rọ̀ di tó 1. Ọ̀rọ̀ ìlú yìí nìyà ọba tí ó ṣe yín ní alátúnṣe oníjọ́ bàjẹ́ lọ́wọ́ mi.
Àmín.
Gbogbo ẹni tó bá lẹ́mìí kọ́ dáa fúlù rẹ̀, ayé rẹ̀ ó dáa. Gbogbo ẹni tó bá lẹ́mìí kí tìlú rẹ̀ ó bàjẹ́, tí ó bàjẹ́ kété pé. Ìmọ̀lú.
اعملوا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل اعملوا فسيرى الله أعمالكم ورسوله ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Gbólóhùn àkọ́kọ́ tí mo fẹ́ sọ níbí fún Alhaji wa Muhammad Bashir Ọmọlájà àti gbogbo ẹni tí ń tún lè yìí ṣe, àyà kan yìí náà ni mo fẹ́ ké. Ìmàlú.
وقل اعملوا فسيرى الله أعمالكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة وينبئكم بما كنتم تعملون.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tún ṣe látẹ̀rí bàbá wọn lọ́la wọn bá ìlú Ìlọrin. Àwọn ni wọ́n ń pariwo kọ́dà kọ́dà, wọ́n ń pariwo kọ́mọ́ bàjẹ́ kọ́mọ́ bàjẹ́, wọ́n ń pariwo pé àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn èmi mo ní gbogbo yín, àní ẹ sámọ́jọ́ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé kọ́mọ́ bàjẹ́, ẹ̀yin màlúù.
وقل اعملوا.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe lọ.
فسيرى الله عملكم.
Níta ń ṣe èmi Ọlọ́run rí o.
ورسوله.
Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run òdodo tí wọ́n ti kú nílùú Ìlọrin, wọ́n ń rí yín. Ṣé wàá líbi rí yín?
والمؤمنون ورسوله.
Àbá kò ké kò béèrè wò yín.
ورسوله.
Àbátákù tí ń wo gbogbo yín.
ورسوله.
Gbogbo àwọn ńlá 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 tí wọ́n ti kúnlẹ̀ yìí, wọ́n rí ẹ̀yin tẹ̀ ń túnlẹ̀ yìí ṣe, wọ́n sì ń sọ fún yín kọ̀rọ̀ tí yín lò ní bàjẹ́.
والمؤمنون.
Wọ́n mú mi nù náà, gbogbo àwọn mùmíní òdodo tí wọ́n ń bẹ lọrin, wọ́n dá ẹni tí ń tún ṣe mọ̀, wọ́n sì dá ẹni tí ń bàjẹ́ mọ̀.
وستردون إلى عالم الغيب والشهادة.
Bí mo ti wá wí yẹn náà, èyí tẹ̀ ń bàjẹ́, àtẹni tí ń bàjẹ́ ní kọ̀kọ̀, àtẹni tí ń bàjẹ́ lọ́kànkán, Ẹni tó lówó tí fi ń bàjẹ́, ẹni ọlọ́lá tí fi ń bàjẹ́, ẹni onípò tí fi ń bàjẹ́, ẹni ọlẹ́nu ńlé tí fi ń bàjẹ́, ẹni ọlẹ́nu lókè tí fi ń bàjẹ́, ẹni ọlágbára tí fi ń bàjẹ́, ẹni ológun tí fi ń bàjẹ́, ẹni olóṣó tí fi ń bàjẹ́, ẹni ọlájẹ tí fi ń bàjẹ́, ẹni ọlásìírí tí fi ń bàjẹ́. Kùlì ìmọ̀lú.
فقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Ìmọ̀lú.
اعملوا.
Ẹ̀yin tẹ̀ ń bàjẹ́, ọ̀dà kẹ́ ẹ mọ́ bàjẹ́ mọ́, àmọ́ tẹ bá wá lẹ́ẹ̀mọ́ bàjẹ́ ni ẹ̀yin náà tẹ̀síwájú.
فسيرى الله عملكم.
Ọlọ́run rí kó wá yín o.
ورسوله.
Gbogbo ẹgbẹ́ yẹ pé ìgbòkègbodò rẹ̀ ọ̀sá dàrú. Ṣé tọ́ba tílẹ̀ yìí bá dàrú, ṣé tí ó tò ní? Tílù yìí bá dàrú, ṣé tí ó tò fọ́kàn tiẹ̀ náà balẹ̀ kí ọbẹ̀ mú níbi kọ́ bàjẹ́? Bọ́bá wá ṣe pé ntí ń bẹ lọ́kàn rẹ náà ní pé kọ́ máa bàjẹ́, máa ṣe bẹ́ẹ̀.
فسيرى الله عملكم.
Ọlọ́run rí ọ.
ورسوله.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti lọ nílẹ̀ yìí wọ́n ń wò ọ́.
والمؤمنون.
Èpè ṣé wàá ní mèsè tán tí ó jà ní. Wọ́n ń ṣe fáwọn tí ọ̀la níyàn rẹ fún lu yìí. Inú olówó ni, inú ọlọ́lá ni, inú onípò ni, inú ọ̀gá ni, inú ọmọọṣẹ́ ni, inú olóṣèlú ni, inú olóṣèlé ni, inú olóṣàdúgbò ni. Tó o bá ń ṣe mẹ́ẹ̀. Tó o ṣe pé àníyàn rẹ lérí kílù yìí ọmọ ní tẹ̀síwájú, kí Kwara ọmọ ní tẹ̀síwájú. Àwọn àgbàlagbà ń ṣépè fún yìí. Èpè wo tètè sẹ́ni. Àmọ́ tó bá ṣe tán tí ó jà, igi tí ó wọlé wógi ni. Má bọ̀.
فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Wal-mu'minuna, gbogbo àwọn mùmínì òdodo, gbogbo ẹni tí ń bẹ láyé. Àwọn èèyàn ò lè sọ̀rọ̀ ni. Wọ́n jẹ́ ẹni tí ń bà á jẹ́ mọ̀. Àmọ́ wọ́n mọ̀ fọkàn fà á lọ́lọ́ lọ́wọ́. Pé bàbá lè mú ọ, lọ́sà lè mú ọ. O sì lágbára tọ́lọ́hún, o nípò tọ́lọ́hún, o lówó tọ́lọ́hún, o lẹ́nu tọ́lọ́hún, o mọ̀yàn tọ́lọ́hún.
وستردون إلى عالم الغيب والشهادة.
Àtẹni tí ń tún ṣe, àtẹni tí ń bà á jẹ́, á padà lé bọ́lọ́hún jọ kan.
فينبئكم بما كنتم تعملون.
Àwọn Awólọ́wọ̀ dà, àwọn Àgún Ìrósì dà, àwọn Akíntọ́lá dà, àwọn Adélabú dà, ọ̀dà àwọn bàbá Sàràkí dà. Bára lọ ní bá láṣẹ tí ó sọ pé kéèyàn ọmọ kú ni. Ẹnu bàbá Sàràkí lẹ́nu ara lẹ̀ yóò bá kò sí pé ọlọ́pàá yọ̀ǹda rẹ̀, ó bá tẹ̀ pa àwọn kan bòun lẹ̀. Àmọ́ fọ́sà yára lọ.
فسيرى الله عملكم ورسوله والمؤمنون.
Ẹni ẹnu ara lọrin kò pé lérí ire ni ó kú. Kátó wá níbẹ̀ ni wọ́n bá kò pé lérí ibú nìyẹn. Kí ni ọmọ ṣe láyé?
والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ẹ̀yin tẹ̀ ń ṣe rere ẹ máa ṣe o. Àwọn ẹ̀sọ́ fáwọn tí wọ́n ń bà jẹ́ tí wọ́n ń dàrú pé kí wọ́n dákun. Èyí tí wọ́n dàrú nú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí nígbà yẹn làwọn àti ìbọn bẹ́ẹ̀ lónìí. Àti ìbọn bẹ́ẹ̀ lónìí, à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọkùnrin tó yé wa, ọ̀padà yé wa kò bá mọ́. Gbogbo ẹni ó ṣépè fún làwọn ní padà ṣàdúrà fún. Ẹlòmíì bẹ́ẹ̀ lè sọ pé lu yẹn ṣe lu bàbá tiwa yìí mọ́. Mo fi sọ fún ọpọlọ òun rí tó kálukú bá ṣe. Tẹni tí ń bàjẹ́ àtẹni tí ń tún ṣe ẹ̀san ń bọ̀. Àmọ́ àkíyèsí tèmi ni pé ọ̀dọ̀wọ́ rẹ. Báwo ni ìlú yóò ṣe ní ìbàjẹ́ lọ́wọ́ rẹ? Gbogbo kò tó bá wà ìsọfáyà kan. Bọ́ọ̀ bá sì ṣe ń kò kan lónìí, ọmọ rẹ mọ̀ lè wà ń pò mí lọ́la.
وابتغي سبل الهدى وتبه وشك الردى وشر فاتت القضاء وحاسري أن تخدعي وتدري
Àwọn tó saburú tí wọn ò sí máa.
من القرون وانقضى.
Nínú àwọn èèyàn ńláńlá tí wọ́n lówó, tí wọ́n lágbára, tí wọ́n nípò, tí wọ́n mọ̀ọ́yàn, síbẹ̀síbẹ̀ apàdà gbé wọn gbìn ní è.
وكسر فاتحة القضاء وحاسري أن تخدعي.
Rántí ìjọ tí wọ́n kó owó síwájú rẹ̀ wípé owó yín ní dádì tó ní lè ṣe kankan pẹ̀lú ẹ̀.
وابتغي سبل الهدى.
Ọ̀nà rẹ ni ó rìn, ọ̀nà tí ó tún ayé rẹ ṣe, tó tún wá tún ayé ẹlòmíì ṣe lára rẹ̀, ọ̀nà tí ó tún ìlú rẹ ṣe, tí ìlú mi ó tún dáa. Báwo ni ìlú yóò ṣe ní bàjẹ́? Òun ni ó fi èsì ìwọ tó ń gbọ́ mi lónìí àbí ìwọ tó ń rí mi lónìí.
واتقي وشك الردى.
Má tẹ̀lé àwọn tí ń sọ pé ń pẹ́ kó tó bàjẹ́, kápò tí wọ́n sá ti kú.
وأنا
Ń pẹ́ kó tó dàrú, wọ́n sá ti dá a fáwa. Ń pẹ́ kó tó lójúbọ̀, káwọn sá ti débi tá a fẹ́ lọ. Tó o bá débi tó ń lọ òun náà, bí ìlú bá bàjẹ́ ò ní rí lo.
وأنا ما سواك غدا في قعر لهد بلقه.
Ànàmọ̀síwájú.
وأن مسواك غدا.
Yóò yí ọ pé gbogbo ohun tí kò wá ní, gbogbo ohun tí kò wá lé, á padà síbi kan lọ́la, ibẹ̀ nínú kò.
في قعر لهد بلقه.
Nínú kòtò, wọ́n gbẹ́lẹ̀ kótókótó, wọ́n fi wá sí i. Ibẹ̀ ní gbogbo mo fẹ́ dà, mo fẹ́ jẹ́, tá à ń fi ń torí ẹ̀ da gbogbo ẹ̀rú yìí. Ibi tí ọ̀kadà wa tán sínú.
بيت يرى.
Ọ̀rọ̀ Ramadana.
Ọ̀rọ̀ Ramadana.
Pàtó ṣe pé Ramadana ni.
Ọ̀tọ́ jẹ́ sí pé Ramadana látòrí ẹ̀ jòkó.
Látòrí ẹ̀ jòkó.
Látòrí ẹ̀ jòkó.
Ó ní ṣáàrù kínní.
رمضان شهر الصوم والقرآن. رمضان شهر العتق وال
Oṣù tá a wà yìí, nítorí fẹ́ jù ní kó ọmọ ké Kúránì. Tó o bá lè ké, kó ọmọ gbọ́. Ọ̀rọ̀ ọmọ bá rí gbọ́, kó ọmọ wò ó. Tó o bá lè wò ó, kó ní kó ọmọ hàn, kó ọmọ mú. Tó o bá wà lè ṣe kankan bẹ́ẹ̀, jẹ́ kó wà nulẹ̀ rẹ̀.
رمضان شهر العتق والغفران.
Àsìkò yìí ní gbogbo eléri ibú lọ́pọ̀túnítì àti sọ fọlọ́n pé mo fẹ́ dé lérí rẹ̀.
رمضان أبواب الجنان تفتحت.
Gbogbo ojú ọ̀nà àlìjẹ́nà, Ọlọ́run ti pàṣẹ pé kí wọ́n sí i báyìí. Ní túmọ̀ sí pé gbogbo àwa tá à ń bẹ láyé àti dọ́mọ àlìjẹ́nà báyìí, àfẹ́ni tó bá pèrè lọ́mọ náà.
وتغلقت أبواب النيران.
Gbogbo tí ń tójú ọ̀nà náà, wọ́n ti tilẹ̀kùn rẹ̀. Ọlọ́run ní ìfẹ́ yẹn èyí ìfẹ́ kẹ́yìn èèyàn wù àná báyìí. Ẹ máa wù ara nínú Ramadan. Tó bá tún dẹ̀yìn Ramadan, ẹ̀ tó máa ṣe dáadáa.
وتنزلت رحمة ربي جمة.
Ìkẹ́ Ọlọ́run sọ̀ kalẹ̀ báyìí fún gbogbo kó wa. Èmi pẹ̀lú rẹ̀ náà á nípìn nínú ìkẹ́ Ọlọ́run náà.
بالخير والبركات والرضوان.
Aláàjì wa Muhammad Basir Bilkhairi.
بالخير.
Orí ńlá láti sọ̀ kalẹ̀ sọ́dọ̀ yín báyìí.
والبركات.
Àlùbáríkà ti sọ̀ kalẹ̀ sára yín àtàwọn ọmọ yín báyìí.
والرضوان.
Látà kọ́kọ́ yìí lọ, ìyọ́nú Ọlọ́run ti tẹ̀ yín lọ́wọ́, ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń bi kílù ọmọ bàjẹ́.
يا باقي الخيرات.
Gbogbo tó yí rere ń bẹ lọ́kàn rẹ láti ṣe. Àkókò Ọlọ́run mọ̀ gbà ní dákúnmúra.
أقبل مسرعا.
Tètè máa ṣe rere fáwọn èèyàn. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ sínú Abdulsalami.
يا باقي الخيرات.
Gbogbo ẹni tí ń bẹ ń bí lónìí, lè ṣe rere tí ẹ bá ṣe tẹ́lẹ̀ máa ṣe. Máa ṣàánú àwọn èèyàn. Máa tọrẹ. Máa tọrẹ, máa tọrẹ. Láti bàbá láti wá, kèé fi ọrẹ títa ṣeré. Kèé tá fẹ́mi rí o, àmọ́ àwọn tí ń ta tún sọ fún wa. Wàlá ìtàlẹ̀ àwọn àbá wọn ní táwọn bá ti fẹ́, táwọn bá ti wí kíní kan ní mọ́tíláṣí jẹ́ mọ́ àwọn, wọn ní alájọ sì gbowó kalẹ̀. Wọ́n wí débi pé gbogbo ohun táwọn ń lò táwọn fi ń ṣẹ̀sìn ní mọ́tíláṣí yẹn, wọ́n lọ wà lẹ́gbẹ̀ẹ́ bí àwọn náà máa ń kírun bẹ́ẹ̀, àwọn náà máa ń ròyìn fún mi. Pé táwọn bá ti àná sí kíní kan pé gbogbo jàmá yẹn máa dáwó kíní kan, wọ́n ní alájọ sì béèrè pé èló nìkan òun tí èso òun lọ́kọ́ mọ́tíláṣí wa kí wọ́n lè kírun bẹ́ẹ̀. Sẹ́rẹ́rẹ́ Ọlọ́run kì í fi ẹ̀san rere kì í fi láìní tó ṣe é lójú. Ẹrú Ọlọ́run kan nígbà yíyá ní Muhammad.
Alayhi wa sallam.
Kí n parí ẹ̀ síbẹ̀. Ó jí Ó sùn lálẹ́, wá jí lórí àárọ̀ ọjọ́ kejì. Nígbà tí ó jí, ọtí yẹ́bìsá tí yẹ́dà ha.
يدها اليمنى.
Ibi ó gùn rárá, wọ́n ti gbé nǹkan sí jáde.
Ọkọ̀ ó sì máa lọ bẹ̀.
Wọ́n sì máa lọ bẹ̀. Ẹ má jẹ́ wọn má ròyìn lọ́wọ́, ẹ má
Ẹ kàn máa gbé kálukú ọmọ lábẹ̀ lákalẹ̀.
Náà ó ti jí, ọba bá a pé ọwọ́ ọ̀tún rẹ̀ ò sí ń bẹ̀ mọ́, ọwọ́ ọ̀tún rẹ̀ jóná. Látọjú oorun ọ̀làlà kan wípé ọwọ́ ọ̀tún òun jóná. Yóò jí báyìí dẹ́kọ̀ bá bá ọwọ́ ọ̀tún bẹ̀ mọ́ lóòótọ́. Ọwọ́ ọ̀tún ti jóná, kò sọ́wọ́ ń bẹ̀ mọ́.
فقالت يا نبي الله.
Dákun mẹ́jọ pẹ́. Lọ́wọ́ dìde lẹ́ẹ̀kan náà gbé á kí òun rí bẹ́ẹ̀ bá lálàá ńlá, ẹni ńlá lè yàn rọ fún lọ́ba lọ́dà ní Mahama.
صلى الله عليه وسلم.
Ọba rojọ́ bá nẹ́bi pé mo bá ọwọ́ sùn, àmọ́ ní tí mo jí àárọ̀ yìí, aláburúkú kan ni mo lá ní ìbá bá ọwọ́ ọ̀tún bẹ̀ mọ́. Kí ànẹ́bí wa wí?
فقال لها النبي عليه الصلاة والسلام: ما الذي أيبس يدك؟
Ah, ànẹ́bí ní ìfẹ́ kìí tẹ́lẹ̀ fún tani wọ́n tẹ̀. Ọ̀rọ̀ bú wo lọ sọ lánàá kó tó sùn? Ta lọ tẹ̀? Ta ló lérí sí? Onírárá o, wọn bẹ́ẹ̀ nìkan kan fàkẹ́ kọ́dọ̀ òun yẹn lẹ́sìn àkókò tó sùn. Òun sá jí náà lòun ọ̀bọ wọn bẹ̀ mọ́.
قالت: رأيت في المنام قد قامت القيامة.
Dákun ajá pé kí àwọn èèyàn máa bá mi lọ torí Ọlọ́run.
Ẹ̀dá kan ẹja máa fọkàn bá a lọ.
Ìsínú ètí ìtó.
Ètò òkú díẹ̀, àwa náà ń wago.
قد قامت القيامة.
Ànábì ní àní ìsẹ́kẹ̀ ìṣẹ́ lásán, ó ṣe sùn tó jí tó ní bọ́wọ́ mbẹ̀ mọ́, ó nídìí ronú sí i. Lọ́ba ronú sí i, ó ní ẹ̀sà, ó ní mo lálàá kan. Ànábì ní aláwọ̀ lọ lá. Àwọn yẹn sì yóò bá ànábì kékeré. Ó ní mo ti sùn láàrin òru bí aago 2, ó ní mo kàn lálàá pé ọjọ́ àlùkìyámà dé, ọjọ́ àjíǹde dé, tí gbogbo kálukú àwọn àjọ Ọlọ́run.
والجحيم سعرت.
Ó ní mo lálàá pé iná tí gbogbo ọmọ náà wọ̀, mo rí báyìí tí ń jò.
والجنة أزلفت.
Ó ní àlìjẹ́nà táwọn ẹlẹ́rìí rẹ̀ wọ̀, mo rí lápọ̀ tó báyìí, tóun náà tutù mímímí.
ورأيت في نار جهنم والدتي في يدها كسرة من الشحم.
Ó ní mo wá wo àlìjẹ́nà, mo ti wo náà. Ó ní mo bá rí iná, iná ìdí tí mo rí báyìí dé, ta ló rí?
والدتي.
Ọlọ́run bá rí ìyá òun nínú iná.
في يدها كسرة من الشحم.
Ó ní mo wá, Ọlọ́run rí ìyá òun nínú iná tí iná ń jó. Pé ìyá àwọn wá mú ẹran kan lọ́wọ́ bí ọ̀rá bí tán náà, ó mú lọ́wọ́ báyìí. Ó wá wò pé ìyá òun kọ́ yìí.
والأخرى خرقة صغيرة.
Ọwọ́ ìyá òun kejì, ó mú aṣọ èkìsà kan lọ́wọ́, iná sì ń jó.
فقلت: ما لك أراك في هذه الوادي وكنت مطيعة لربك وراضيا عنك زوجك؟ قالت: يا ابنتي.
Ó ní wọ́n sọ fún ìyá mi pé ìyá mi, kí lẹ wá ṣe nínú iná lọ́tẹ̀ ń bẹ láyé ẹ̀ ń kírun ńlá àsàlátù, ẹ sì gbọ́ sọ́kọ yín lẹ́nu, ó ti tán, kí ló tún kù? Ọlọ́run ó ní ìyá wa sọ fún pé yá.
يا ابنتي.
Ìwọ ọmọ mi o.
كنت في الدنيا بخيلة.
Sọ pé Allahu akbar.
الله أكبر.
Ó ní gbogbo dáadáa mo ṣe láyé, àmọ́ kuntu fi dunya.
في الدنيا بخيلة.
Gbogbo ẹni ọkọ mi bá fẹ́ sọ̀rọ̀ fún èmi ni mo ta kò.
وهذا اليوم.
Ahun ni mí, ilé fún yàn. Mo bá tún wá rẹ́ni tó fẹ́ fún yẹn tó takò. Gbogbo owó tó takò re báwọn tó bá fẹ́ ṣe, ẹ̀yin PA, ẹ̀yin sẹ́kẹ́tìrì, ẹ̀yin adviser, ẹ̀yin gbogbo yín, gbogbo bẹ́ẹ̀ ní pera yín. Tẹ́ ẹ̀ máa takò káwọn ọ̀gá yẹn ọmọ sọ̀rọ̀ fún yàn. Tó bá ti wájú Ọlọ́wọ́, ẹ̀yin náà ní rore. Tí wọ́n bá lè fún yàn, sọ fẹ́ni tó ní kó fún yàn. Kí ló wí?
وهذا الموضع للبخلاء.
Ó nínú iná tó ń wà yìí, iná àwọn ahun ni, àwọn tí ò wúlò tí wọ́n tún ń takò ẹni tó fẹ́ wúlò, ayé wọn lòún wà nínú iná yìí.
قلت لها: وما هذه الشهمة والخرقة في يدك؟
Ó ní wàá bí pé kí ni ẹran jàǹjà tẹ mú lọ́wọ́ yìí àti èkìsà, kí ni túmọ̀ rẹ̀?
قالت: هما اللذان تصدقت بهما في الدنيا وما تصدقت في جميع عمري إلا بهما.
Ìyá mi fún mi lẹ́sìn. Ó ní ẹran jàǹjà tó mú lọ́wọ́ yìí, Láyé nu ẹnìkan ló fẹ́ jẹun ló nídìí ẹran, àwọn ìṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ ńjọ́ náà ni òun rẹ́ran tó dá owó mú fún òun wá mú iṣan yìí òun mú lé lọ́wọ́ iná làwọn màláíkà fi léwu lọ́wọ́ padà pé tó ti sàárà nù. Ọlọ́lẹ́kejì ẹnìkan tọrọ aṣọ lọ́dọ̀ òun, aṣọ ìkísà tó wò tí wàá lò wọ́n lòún gbé fún un. Lónìí náà wọ́n gbé léwu lọ́wọ́ ìpè sàárà tó ṣe láyé nù, mú nǹkan rẹ lọ́wọ́, Ọlọ́run ò ní í ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe sàárà náà ẹ̀ ṣe tọ́ da.
Ẹ̀sìn tó dáa.
Wọ́n bá ṣe sàárà ṣe tí ó dùn mọ́ yẹn nú. Má fún ní tó kù tí ó dùn mọ́ lè kò ṣe.
Ṣé tí ó tójú?
Ọlọ́run jọ da fún làwọn. Ọmọdé àwọn yóò da fún láti àmọ̀ bá.
آمين.
Ọ̀gá ò ní yìí ní fún yẹn ní owó tí ò ní tó ná. Ọdún tí mo mọ làwọn àbí mo ṣe kéré tó ẹsẹ̀ jẹ ọ̀sẹ̀ wọ́n ṣẹ̀ lu ọdún kan lérí ìjọba 250,000 yọ̀ọ̀nà lọ́wọ́ fún mi.
Wọ́n lè dín owó wò báyìí.
Níbo dákun àwọn aláṣẹ ní àwọn ni wọ́n jọ ṣe mítìnì mọ́kà ni wọ́n ti sọ̀rọ̀ mi. Pé àfa yẹn ọ̀rọ̀ tó sọ ní ń ṣẹlẹ̀ yìí, èmi ò wo sẹ́ńjọ́ náà mo ṣe wá sí ni pé ọ̀gá ẹ má dùnú sára lọ́run tí ń pariwo ọkàn àwọn o, wọ́n padà wí nǹkan mi o, èmi kàn wí ni gẹ́gẹ́ bí òdodo tó yé mi. Ọwọ́ ṣẹlẹ̀ ọ̀gá níta ló mọ àbá yẹn, ọ̀rọ̀ tábà yẹn ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí, ẹ lọ wá wá njọ wọn wá mi wá tó débẹ̀ 250,000 njọ náà lọ́wọ́ nígbà tó wọ́n tó kéré tó ṣe nǹkan Abdulsalami pa.
وما تصدقت في جميع أمري إلا بما وقلت لها وأين أبي؟
Mo fẹ́ tẹ̀lé parí ọ̀rọ̀ mo fẹ́ kó nítumọ̀. Ọmọ yẹn ọwọ́ lòun wá lójú oorun, ó lòun wá sọ fún àwọn pé bàbá àwọn ń kọ́ níbo làwọn wà.
قالت هو سخي.
Wọ́n ní bàbá rẹ̀ eléríire ni, gbogbo ẹni ó bá bẹ́kún délé bàbá rẹ̀ yóò rẹ́rìn jáde ni.
وهو في موضع الأسخياء.
Bàbá rẹ̀ ń bẹ nínú àlìjẹ́nnà táwọn tí ń tọrẹ máa wà tí ń gbádùn. Olóòótọ́ àwọn obìnrin lóòótọ́, òun bá rí bàbá àwọn lóòótọ́ tó jókòó pẹ̀lú àwọn ẹni ọlọ́ tí ń mutí tí ń gbádùn.
ثم جئت إلى الجنة وإذا والدي قائم على عودك يسقي الناس يا رسول الله.
Mádàlá. Sallallahu alaihi wasallam.
فقلت يا أبي إن والدتي كانت امرأتك كانت امرأتك المطيعة لربها وأنت راض عنها، وهي في نار جهنم تورق وأنت تسقي الناس من حوض النبي عليه الصلاة والسلام.
Mádàlá. Eba. Eba, eba. Eba. Mo fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ mbẹ́, mo fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ mbẹ́ ọ̀rọ̀ yìí ni. Ọmọ yẹn ní lójú oorun, òun wá bínú lọ ilé àlìjánnà, òun sì bá bàbá àwọn lóòótọ́, bàbá àwọn ń sáfù àwọn èèyàn ní tí ẹgbẹ́ ànábì. Ó lóun wá ní dádì, ẹ̀yin ṣe èèyàn rè.
Ẹ síríọ̀sì o.
Ẹ̀yin ṣe èèyàn rè. Àti èèyàn báyìí ni. Àjánà ó sì wọlé wa. Ìyàwó yín bẹ́ẹ̀ nù náà tó sì gbà fún yín. Ìjọ ti ń bẹ láyé, èyí wá wà yà yín. Ẹ wá lè sáfù àwọn èèyàn lómi àlìjánnà.
Ta ló ràn yín?
Ẹ lè sáfù ìyàwó yín lómi àlìjánnà. Ẹ ṣe dà.
فأتيها شربة من الحوض
Ó ní bàbá àwọn wá fóun létí pé àwọn èrò àlìjánnà àwọn ọmọ bẹ́yàn yín ni. Àwọn èrò náà ìwà tí wọ́n wù tó sọ wọ́n dẹni iná, wọ́n mọ bẹ́ẹ̀ ní alẹ́ rí kankan ṣe fún wọn. Ó ní ọ̀rọ̀ tí bàbá mi sọ̀rọ̀ yẹn wá bí mi nú. Pé ó lè sọ ìyàwó rẹ̀ tó jẹ́ ìyá mi, ó lè sọ ọ́ dèrò àlìjánnà. Ìwọ wá ń fún àwọn èèyàn lómi. Ó ní mo bá bínú já omi kan gbà, omi àlìjánnà. Mo bá bínú já gbà.
Ìlà ìsìnkì.
بلا إثنه.
Sínú bàbá mi ò dùn sí, mo bínú já gbà pé ìlọ fún ìyá mi náà lómi yìí mu. Ìyá mi gbọdọ̀ nífẹ̀ẹ́.
فسقيت به أمي.
Ó ní mo bá gbá omi náà, ń sáré gbé e lọ ọ̀dọ̀ màmá mi nínú iná lójú oorun ní tí lára bẹ́ẹ̀.
ثم سمعت صوتا يقول أيبس الله تعالى يدك حيث لقيت العاسية البخيلة من عهد النبي صلى الله عليه وسلم.
Kí ló wí? Ó ní bí ṣe lọ. Sallallahu alaihi wasallam. Ó ní bí ṣe ń sáré gbé omi ìhun lọ pé kí n lè gbé fún ìyá mi. Ó ní mo bá gbọ́ ariwo kan. Ẹnìyẹn bá pariwo pé káì! Eléyìí kú ni ó kí ọwọ́ rẹ̀ ó sì jóná nísìnyí. Ọbẹ̀ gbé nǹkan àlìjánnà lè fọ́ ọmọ náà. Ìyá rẹ̀ tí ọ̀tọ̀ rẹ̀ ti ń sa ahun. Ọwọ́ abẹ́ gba nǹkan àwọn ọlọ́rẹ̀ lè fún ahun. Kọ́wọ́ rẹ̀ ọmọ jóná nísìnyí. Ọ̀lẹ́
فقالت عائشة رضي الله عنها
ẹ̀rọ pẹ̀lú sallallahu alaihi wasallam. Aisha ní ìyàwó ànábì ọlọ́rọ̀ yìí sojú òun. Aisha wa sọ pé
لما سمع النبي عليه الصلاة والسلام قولها وضع عصاه على يدها فقال إلهي
mádàlá ee mádàlá kálukọ́ tẹ́wọ́ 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 Aisha ní nígbà tá ànábì gbọ́ bẹ́ẹ̀, torí pé ànábì jẹ́ aláàánú.
Alayhi wa sallam.
Ọ̀là ànábì dìde tànútànú, ọ̀là ànábì wa mú pọ̀pá rẹ̀, mo ti mú pọ̀pá lọ́wọ́ yìí. Ọ̀là ànábì wa nà pọ̀pá rẹ̀ síbi ọ̀gángan gbọ́ndọ̀rúkọ ọwọ́ ẹnìyẹn.
Faqala.
Ànábì wa sọ pé.
Ilahi bi'akirula allati hakati asihiyataha fasana'at yaduha fasarat kama kanat.
Yorùbá ànábì yẹn kan náà.
Sallallahu alayhi wa sallam.
Nígbà ànábì ti di pọ̀pá rẹ̀ kan ìgbọ́n ẹ̀ èjìká obìnrin yẹn ni. Ànábì wa ní Ọlọ́run mo pè ọ́ pẹ̀lú agbára rẹ̀ tó fi tún gbogbo nǹkan bá bàjẹ́ ṣe. Nísìnyí tún tó bàjẹ́ lára obìnrin yìí ṣe nísìnyí pẹ̀lú agbára rẹ̀, Allahu Akbar. Ó ní bàbá mi ti wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, àwọn ọmọ bíi tí ọwọ́ ọ̀tún ni ó sì padà sọ́dọ̀ arábìnrin náà lẹ́ẹ̀kan náà. Lọ́ba dẹni tó lọ́wọ́ ẹni tó bá rí bẹ́ẹ̀.
Ọba rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ mi àkọ́kọ́ lérí ẹ̀.
Ọ̀rọ̀ bàbá àkọ́kọ́ lérí ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ máa ṣàánú àwọn tí ò ní.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ máa ṣàánú àwọn tá a ní.
Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀yin náà ẹ má jẹ́ olójú kòkòrò.
Àwọn tá a ní náà káwọn náà má jẹ́ olójú kòkòrò.
Adúlọ owó tó ní wàá lọ ilé rẹ̀ wá fún mi 5,000.
Wá fún mi 5,000.
Eléyìí bu ni Ọ̀rẹ́ yẹn máa fún ọ 5,000 ojoojúmọ́ tó yòlò sí.
Eléyìí ibú ni wọ́n náà. Ee dúpẹ́ díẹ̀.
Ẹ máa dúpẹ́ ẹ̀yin tálíkà náà ẹ máa dúpẹ́.
Ẹ máa dúpẹ́.
Ọlọ́run àkọ́kọ́ nu.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nù.
Ẹlẹ́kẹ̀jẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ní ìtọ́jà ni ẹ máa fáwọn èèyàn.
Ẹ̀yin tẹ́ ẹ ní tó da lẹ́yìn náà máa fáwọn èèyàn.
Ẹni ẹlẹ́kẹta wà làdúrà.
Ẹ̀yin kẹta làdúrà.
Gbólóhùn yìí ní ìwílẹ̀ mẹ́ta.
Òun yìí ni bàbá tó ń fún wa lẹ́ẹ̀mẹ́ta.
Tẹ́wọ́ mọ bọ́lọ̀ ń bí ọ.
Tẹ́wọ́ bàbá fún wa bí ọ.
Ó yẹ kó dán lójú lóòótọ́ pé kankan bàjẹ́ lára rẹ tó fẹ́ kọ́ lọ́wọ́ tún.
Kàlọ́ bá dún ọ lójú pé nǹkan kan bàjẹ́ lára rẹ tó ọbẹ̀ kó ní wọ́n tún ṣe fún ọ.
Tẹ́wọ́ kọ dàníyàn.
Tẹ́wọ́ rẹ kò dàníyàn.
Ó ní Alhaji wa Muhammad Bashir.
Alhaji wa Muhammad Bashir.
Ẹ má bínú tó lọ lọ́wọ́ ẹ dìde nàró díẹ̀.
Ẹ dìde nàró díẹ̀.
Mo fi gbólóhùn tí ànábì wí mo fi bẹ̀rẹ̀ ọkùnrin.
Gbólóhùn tí ànábì wí bàbá mi gbé wá fún yín.
Gbogbo ń tẹ́ ẹ fẹ́ kọ́ lọ́wọ́ tún ṣe nínú àlámọ̀rí.
Gbogbo ń tẹ́ ẹ fẹ́ kọ́ lọ́wọ́ kó tún ṣe nínú àlámọ̀rí yín.
Tẹ́ ẹ fi ń ṣe dáadáa yìí.
Tẹ́ ẹ fi ń ṣe dáadáa tẹ́ ẹ ṣe.
Ọlọ́run wọlé ọjọ́ òní Ọlọ́run bá yín tún ṣe.
Olúwa ọjọ́ òní bá yín tún ṣe.
Èyí tó ti wá da ọlọ́mọdé ọba yìí.
Èyí tó ti dé Olúwa mẹ́jọ wá bàjẹ́.
Ó ní owó àdúrà yìí mú ẹ mú wa.
Owó àdúrà yìí mú ẹ mú wa.